Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ìjà ti dé o, ìjà ti dé o, ìjà ti bẹ́ sílẹ̀ báyìí ní rẹpẹtẹ o. Fọláṣadé, àbúrò ìyá Mohbad, hey, ó mà ti wọ ṣòkòtò ìjà pẹ̀lú Yomi Fábíyì. Ó ti wọ ṣòkòtò ìjà pẹ̀lú Yomi Fábíyì. Ó ti ní kí Yomi Fábíyì kó fò kó níṣó. Ẹ jọ̀ọ́, níbo ni justice for Mohbad yìí ń lọ ná? Hey, gbogbo àwọn tí a tiẹ̀ ń wò wípé wọ́n ń support justice for Mohbad, àṣé ẹ̀yìn àwọn anti-justice ni wọ́n wà, because bẹ́ẹ̀ mi ṣe lè pé nìyẹn o, because ẹni tó bá ti ń fight against àwọn tó ń fight fún justice for Mohbad, anti-justice lèmi mọ̀ wọ́n sí. Àbúrò ìyá Mohbad tá a mọ̀ sí Fọláṣadé yìí, òun kan náà ló kọ́kọ́ pariwo ń jọ yẹn pé ńgbà tó rí aṣọ ẹ̀jẹ̀, tó ní kí laṣọ ẹ̀jẹ̀ yìí ń ṣe ń bì báyìí, ẹ wo laṣọ tó sóòkì fẹ́ jẹ yìí, tó tún ń takùn Wùnmí pé ṣé o fẹ́ sọ wípé aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad rí kò rí bẹ́ẹ̀ ni, tó ń takò Wùnmí. Ẹ ṣe yẹn lé ní. Òun yìí kan náà ló tún sọ wípé láyé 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 òun, orí wọn ẹlẹ́dàá òun kò ní jẹ́ kóun bá wọn ná owó ẹ̀jẹ̀, orí wọn ẹlẹ́dàá òun kò ní jẹ́ kóun bá wọn gba owó ẹ̀jẹ̀ láyé òun. Gbogbo àrùn pé bóyá justice for Mohbad òun ló support. Ẹ̀kọ́ ti fojú múmu hàn o. Àdúrà tán gbé ó ti jẹ́ kí ẹ̀kọ́ fojú múmu hàn báyìí. Bí ìyá Mohbad ṣe ṣépè tó pariwo tó ní Yomi kidnap ọmọ òun, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ńgbà tó dé police station, ẹ̀bẹ̀ mà ló ń bẹ Yomi kó tó di wípé àwọn ọlọ́pàá wọ́n ní bóyá kí bàbá Mohbad àti Yomi àti ìyá Mohbad pé kí gbogbo wọn jọ ṣiṣẹ́ papọ̀. Èmi jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ go against ẹ̀. Many people ló tiẹ̀ go against ẹ̀, many people ló go against ẹ̀. Èmi náà wà náà wọn tó go against ẹ̀ pé láyé kó ní kálukú ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Now Fọláṣadé náà ti jáde báyìí, ó ti wọ ṣòkòtò ìjà pẹ̀lú Yomi Fábíyì, ó ti ní kí Yomi Fábíyì fò kó níṣó. Ẹ wá gbọ́ àwọn èpè rabandẹ̀ rabandẹ̀, àwọn èpè dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tó ń ṣẹ́ fún Yomi. Ẹ wá gbọ́.
Ní pé kò sí nǹkan tí anybody máa ṣe fún ẹ, àbí ló ṣe ló ń kidnap Àdúrà?
Ṣe gbọ́?
Ló ṣe ló ń gbé.
Ó ló kidnap Àdúrà, ẹ gbọ́.
Báwọn èèyàn kò máa sófin nílùú yìí o.
Ṣe ń gbọ́?
Yomi Fábíyì.
Tó fi bá wà nǹkan.
Ó láyà gan o.
Ó ga o.
Ó ti rò bí kò séèyàn kankan tó máa ṣe, kò sẹ́ni tó máa ṣe nǹkan kan fún ẹ. Ló ṣe ló ń kidnap àbí ló ṣe ló ń gbé Àdúrà, àbí kí ló ṣe fún ẹ náà? I just want to
Kí n la ló ṣe fún? Can you imagine?
Wọ́n máa fojú sunkún àwọn ọmọ ẹ̀. Ó ní nísìnyí sórí gbogbo owó tó bá rí nínú justice for Mohbad, ó máa fi gbé àwọn ọmọ ẹ̀ sí ni.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá jáwọ́ lẹ́yìn Àdúrà nìkan ló kù, torí òun fi ìbànújẹ́ kún ìbànújẹ́ fún ayé ẹ̀ ni àti gbogbo àwọn tó ń support nǹkan tó ń ṣe yẹn. Ìbànújẹ́ ò ti tán nínú ilé tí náà náà.
Ṣé ń gbọ́?
Kí ni problem ẹ̀? Ó ṣàfẹ́ máa jẹ́ síta, ó fẹ́ máa pawó oní tó bá ń fa ẹlẹ́kùn lọ tó ń pa ẹ́ kú lọ, oníwà ṣe justice for Mohbad. Jọ, ta ló pè é? Ta ló pè é rìn?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Orí ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí kú sí o.
Ṣé ń gbọ́?
Orí ọ̀rọ̀ yìí ló máa kú sí o, tọmọtọmọ, tìrantìran yìí.
Ṣé ń gbọ́?
Àfi tó bá gbàdúrà lẹ̀.
Ṣé ń gbọ́?
Kò kún ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń drag Àdúrà, gbogbo ìwọ tó ń drag Blessing, ìwọ náà máa ṣòfò ọmọ ni.
Ee, ṣé ń gbọ́?
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìwọ tó ń fọ ọmọ wa dàgbà láàmú, tó ń fi àwọn ọmọ wa lẹ́yìn tó yẹ Mohbad ti kú, ó tún wá ń fi Àdúrà pa ìyá ẹ̀ lẹ́kùn. Gbogbo ọmọ tó bá tinú ẹ̀ jáde, Yomi Fábíyì, ọmọ apá ẹ̀ lẹ́kùn ni.
Ó ga o. Ee, ṣé ń gbọ́?
Ó tí ì rí nǹkan kan sórí gbogbo nǹkan tó ń ṣe yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún Yomi Fábíyì, tó bá máa fi di ọdún ìsọdún tó ń bọ̀, tó bá wẹ̀yìn, wàá mọ̀ pé nǹkan bọ́ọ̀lù ẹ̀. Ọlọ́run, wàá mọ̀.
Ó ga o.
Wàá mọ̀. Ó ti ń bá àwọn èèyàn ṣe eléyìí yàtọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe fẹ̀fẹ̀fẹ̀, tẹ̀ ń pe orúkọ mọ́, tẹ̀ ń sọ̀rọ̀ anyhow, tẹ̀ ń pe orúkọ anybody anyhow, ibi tí ayé yín máa bàjẹ́ sílẹ̀ ti dé yẹn, ayé yín máa bàjẹ́ síbẹ̀ tó finally.
Àwọn àgbà bọ̀, wọ́n ní bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, abẹ́fẹ́fẹ́ pé bàgùtàn bá bojú wẹ̀yìn, Abẹ́fẹ́ pélépe. Ṣé ẹ ti rí wípé àwọn tá a rò pé wọ́n support justice for Mohbad, àwọn náà ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ o? Arábìnrin tá a dẹ̀ mọ̀ sí Afọláṣadé, àbúrò ìyá Mohbad yìí, tẹ́ ẹ bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ fatafata ń gbà yẹn, òun ò ní bá wọn náwó ẹ̀jẹ̀, òun ò ní bá wọn gbowó ẹ̀jẹ̀. Ṣé kò tí ì gbowó ló ń sọ nǹkan tó ń sọ yìí? Torí mi mọ̀ pé kò lè má gbowó kó máa sọ nǹkan tó ń sọ yìí. Àdúrà tó ń mú kò ṣe pé bí wọ́n fẹ́ lọ pa. Àdúrà tó mú kò ṣe pé bí wọ́n fẹ́ lọ gbẹ̀mí ẹ̀. Táàbà sọ pé bóyá torí pé wọ́n fẹ́ lọ gbẹ̀mí ẹ̀ ni, torí pé ẹ̀ sáfẹ́ kí àṣírí ìtúṣà. Ah, ṣe rí lórí ọ̀rọ̀ justice for Mohbad, àwọn tó máa kó pọ̀, àwọn tó máa kó wọ́n pọ̀. Tí òfin bá fẹ́ ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí òfin, táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí ọlọ́pàá, táwọn lọ́ọ̀yà gan bá fẹ́ ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí lọ́ọ̀yà, gbogbo àwọn tó mọ̀ sí, mo fetí gbọ́, mo wà ń bẹ́ẹ̀ ńgbà tó ṣẹlẹ̀, ojú mi rí, wàláì. Ó yẹ káwọn náà lọ fẹ̀wọ̀n panu, ó yẹ kán lọ fẹ̀wọ̀n panu. Mo ṣe kọ̀ǹkọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ọ̀gá wa Alhaji Hamzat Oríyọmí tó ń sọ ni pé ó yẹ kán kó gbogbo ẹbí yẹn ni. Ṣé rí gbogbo àwọn ẹbí yẹn, wọ́n mọ̀ nípa ẹ̀, gbogbo wọn ló mọ̀, wọ́n kàn pretend ni. Ẹgbọ́n gbà kan náà tí ìyá Mohbad ń sọ fún Wùnmí gbà yẹn pé, "Wùnmí, èmi kọ́ ni mo dá ẹ o, mi ò tí ì dá ẹ o, ó wá lè dọ̀la kí n wá dá ẹ o." Ẹjọ́ ìmùlẹ̀wo náà mu tó ń dara wọn tí wọn ò dára wọn? Ìmùlẹ̀wo ni wọ́n mu? Ẹ ti rí wípé ìyá Mohbad, in fact, bí Wùnmí bá ṣe ń lọ báyìí, ìyá Mohbad ń tẹ̀lé, Àdúrà ń tẹ̀lé, Dàwọ́ṣà ń tẹ̀lé, Blessing ń tẹ̀lé, Afọláṣadé gan ń tẹ̀lé. In fact, àfàìmọ̀ kí bàbá Mohbad gan máa fẹnu pọ́n láńbẹ̀ tòwọ́ dàbẹ̀ ni pé bí mo ṣe ń wo bàbá Mohbad yìí náà, àwọn náà ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, àwọn náà fi díẹ̀ wọ́n fi mọ̀ ń pa ẹ̀ do. Àwọn ń wá justice, wọ́n ń wá justice, torí wọ́n sọ statement kan tó dùn mọ́ mi nú. Wọ́n ní ìjọ tí wọ́n arrest Àdúrà yẹn àti King White àti Dàmọ́lá, bàbá Mohbad ní èní yẹn níjọ́ yẹn sọ pé èní ní inú mi ṣẹ̀ṣẹ̀ dùn jù pé mo ṣẹ̀ṣẹ̀ rí wípé wọ́n ń ṣiṣẹ́ lórí justice for Mohbad. And it's true, tó pé kí ni láti jọ́ tí justice yẹn ti ṣẹlẹ̀, wọn ò tí arrest àwọn suspect rárá. Àwọn tí wọ́n kàn tó ń fara pẹ́, àwọn ni wọ́n kàn arrest, tán rò pé bóyá àwọn lè da ọ̀rọ̀ yẹn lé wọn lórí. But God so good, wọn ò rí ọ̀rọ̀ yẹn dà lé wọn lórí. Ẹlẹ́dàá Mohbad ò gbà fún wọn. Gbogbo bọ́n ṣe plan nìkan dà láwọn èèyàn lórí, ẹlẹ́dàá Mohbad ò gbà fún wọn. Bí ẹni náà lè ti sọ pé ẹlẹ́ṣẹ̀ yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dá ẹ̀ṣẹ̀ náà lè máa jìyà ẹ̀ṣẹ̀ yín. Ẹni ẹlẹ́ni ò ní bá yín jìyà ẹ̀ṣẹ̀ yín, àfẹni tó bá kàn wílí lè kó bá yín jẹ nínú ẹ̀ṣẹ̀ yẹn bíi nurse, torí gbogbo wọn sì ń confirm ẹ̀ pé òkú Mohbad ní nọ́ọ̀sì bá. Mohbad ti kú níjọ́ Monday. Àdúrà ni wọ́n tẹ́ sílẹ̀ fún nọ́ọ̀sì pé Mohbad kò kí ń ṣe Mohbad. Òun náà dẹ̀ tún bá wọn sọ wípé Mohbad ààyè náà gbé dé hospital. Àwọn dókítà dẹ̀ sọ wípé òkú náà gbé dé. Ẹ wo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Ṣítù fún coroner inquest tí wọ́n ṣe ní àná. Information kan tó mi lọ́wọ́ láti bẹ̀ wípé wọ́n ní lọ́ọ̀yà Ṣítù ó ti file paper àwọn dókítà hospital méjèèjì tí wọ́n gbé Mohbad lọ. Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn yẹn confirm wípé òkú lẹ gbé débí. Ẹ Wùnmí dẹ̀ sọ wípé àwọn gbé dọ́sípítù láàyè, after 20 minutes ni dókítà jáde wá ló ti pa yín. Nọ́ọ̀sì náà dẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá ṣe wá gbé dọ́sípítù láàyè, bóyá àwọn dókítà dẹ̀ wà fẹ́, bóyá wọ́n fẹ́ torí títí yín, wọ́n fẹ́ lù sí license wọn ni o, kọ́ wá bá yín parọ́ lọ́rọ̀ tó ti sọ wípé òkú lẹ gbé débí. Àwa fẹ́ wọn bọ́ ṣe wá fẹ́ yí ọ̀rọ̀ yẹn. Lọ́yà Ṣítù náà ti file paper wọn, wọ́n máa wá sí kóòtù ní on the 11. Ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn lọ́yà náà máa sọ, táwọn lọ́yà bá àti àbí táwọn dókítà máa sọ. Táwọn yẹn bá ti lè sọ̀rọ̀ tó ti pàtẹ́ mọ́ nǹkan tí wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwá wo ibi tí Wùnmí tó fẹ́ yí irọ́ sí. Wùnmí ti rugi oyin. Ó kàn dùn mí pé nọ́ọ̀sì tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ á bá wọn jẹ́nu ìyà yẹn, tó wọ́n ti gbowó, ó ti gbowó, á jẹ́nu ìyà yẹn.
Kò sí bó ṣe fẹ́ yọ rẹ̀ mọ́ báyìí sí, torí pé kí ni? Ó ti testify ní court pé ààyè náà wọ́n gbé Mohbad dé hospital. Wùmí ti kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ lọ́wọ́ ń bẹ́ẹ̀ rí bí Wùmí ṣe ń parọ́ káàkiri lóríṣiríṣi. Ọ̀dẹ nọ́ọ̀sì náà, èlò ni wọn ò bá fún ẹ, o lè fẹ́ ta ṣe ara wọn mẹ́ṣà. Tó bá ti di ọ̀rọ̀ olówó dé báyìí, tó máa ní kó mú ìyá wọn wá, wọ́n máa mú ìyá wọn lọ́ta. Tó máa ní kó gbé gbogbo ẹbí wọn lọ, tó bá possible, wọ́n á gbé gbogbo ẹbí wọn lọ́ta. Ọlọ́run, tó bá ti dọ̀rọ̀ owó, etí wọn máa ń rọ̀ ni. Poverty ti jẹ́ kẹ́lómi lose control. Poverty ò jẹ́ kẹ́lómi think straight mọ́. Ẹni tí owó báyìí, etí wọn máa nà ni. Wọn ò ro consequences owó yẹn, wọn ò ro nǹkan tó lè gbẹ̀yìn owó yẹn. Now nísìn, tí wọ́n àwọn dókítà yẹn tó bá fi lè yọjú ní coroner inquest, tọrọ wọn tálì pẹ̀lú nǹkan tí wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òkú lẹ gbé dọ́dọ̀ àwọn, ẹ gbé dọ́dọ̀ àwọn láàyè, pẹ̀lú gbogbo document tó ti wà lọ́wọ́ lọ́ọ̀yà Ṣítù, kí Wùnmí tún wá jáde kó tún wá tako àwọn dókítà pé irọ́ lẹ̀ ń pa, àyè náà wọ́n gbé débẹ̀. Bóyá wọ́n yẹn á torí stupid thing tó fẹ́ offer wọn, àwọn á lose license wọn, iye professional tó ti ń build bọ̀ láti bí bóyá over 20 years, torí tí ajere ọ̀rọ̀ bá fi lè ṣì mọ́ wọn náà lórí, wọ́n máa gba license wọn ni. Mo dẹ̀ mọ̀ pé àwọn yẹn ò ní try ẹ̀, àwọn yẹn ò ní try nonsense. Ẹ wò, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, bá mi share fídíò yìí. Ṣé rí ọ̀rọ̀ justice for Mohbad, ó ti wá ń lójúbọ̀, ó ti ń lójúbọ̀. Àwọn tó máa gbé pọ̀, ó ti ń lójúbọ̀. Bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe ni o, ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Yà information tí mo gbọ́ nìyẹn tí mo ní kí sáré wá fún yín pé Afọláṣadé, àbúrò ìyá Mohbad, ó ti wọ ṣòkòtò ìjà pẹ̀lú Yomi Fábíyì o. Bẹ́ẹ̀ ló ń wọn Yomi Fábíyì lépè kíkan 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 kíkan. Bọ̀tí kọ́kọ́ lèmi kọ́ mọ̀ pé ẹni tí ó bá hùwà èpè, èpè ò lè mú. Bàbá wa Síkírù Àyìndé Barrister ó ti kọ́, ó ní ẹ̀dá yóò wù kó ń ṣe rere láyé, kọ́mọ Ádámọ̀ máa ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún. Ẹ̀dá yóò wù kó ń ṣe burúkú, kọ́mọ Ádámọ̀ máa ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún. Kò sí ní iṣẹ́ tó ní kálukú bá ṣe láyé yìí, òun ló máa jèrè ẹ̀. Ọlọ́run ò dàbí àwọn èèyàn, Ọlọ́run ò dẹ̀ ju àwọn èèyàn, Ọlọ́run ò dẹ̀ kí n figbá kan bọ̀ kan nínú. Kò ń ṣọba alábòsí, kò ń ṣọba tó ń ṣe paṣá. Gẹ́gẹ́ bí òṣùwọ̀n ẹ, òun ló máa fi wọ̀n fún ẹ. Àwọn ọmọ èdè èèyàn, àwọn la máa ń parọ́, la máa ń ṣe paṣá. Ọlọ́run ò kì í bá wa ṣe paṣá. Ẹni tí ó bá hùwà èpè, èpè ò lè mú. Àdàbí tó bá jẹ́ wípé kò ń ṣe family yín ni Yomi Fábíyì ń jà fún. Ẹni tó yẹ kẹ́ ẹ support, kẹ́ ẹ máa kàn sára sí pé Yomi Fábíyì máa báṣẹ́ ẹ lọ, iṣẹ́ ń tẹ́ wa lọ́rùn, bó ṣe ń ṣe lọ, máa báṣẹ́ ẹ lọ. Ìjà lẹ́sọ̀lù, torí pé kí ni ẹ fẹ́ káṣírí tú. Ẹ mọ̀ pé gbàtọ́ wọ́n ti tẹ àdúrà sí, àṣírí máa tú. Kò sí wàhálà. Ẹni ló fẹ́ mi, bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Tí n bá tún rí any information tí mo rí pé máa wúlò fún ẹ̀yin lólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wa. Mo tún padà bọ̀. Ire o.